Máa ké bí eku, ẹyẹlé ó máa ké bí ẹyẹ, ọmọ èèyàn ó sì máa fọhùn bí èèyàn.
Ọmọ ọba kò lè jọ ṣàánú fún mi, gbà mí. Mo fọwọ́ ra mi ṣe ya mi. Ọmọ ọba, dákun, oríjì mi ní ṣe bí ẹ̀ mọ́.
Ọmọ ọba, ibo ló wá dà? Ṣé ò wá sí ọba òsínlé? Ẹ̀yin ìwọ náà tún ń lọ ìrìn àjò, ṣé ò wá sí àbẹ́ àṣẹ ọ ni ẹ̀yin ìjòyè lọ́tún lọ́sì?
Kí ni wọ́n tún wá? Ṣé bí wọ́n ti sọ pé ò gbà àfin mọ́? Èmi ò ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ̀ mọ́.
À ń tààrọ̀ rẹ̀ ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, ibi kan pa olúwẹ̀ ọtí ẹ̀ ṣiṣẹ́ yìí pọ̀ o.
Má tẹ̀ jẹ́ má sọ̀rọ̀ débi ebi ẹ̀ o. Oúnjẹ tó tọ́ fún olúwa ẹ̀ lánàá. Oúnjẹ kékeré títí ò tẹ̀ lè fún yàn.
Ìyálóde.
Ọ̀tún.
Nígbà táwọn nǹkan tó kó wá fún wa, àmàrí kejì mọ́kẹ́.
Ó yẹ̀ mí náà lẹ́nu. Ẹ̀kọ́ mò ń rí tó ń ṣe déédéé láàfin. Ìkejì ní